Kí Ọlọ́run gbogbo ènìyàn.
Glory, Father, take glory, Son, take glory, Holy Ghost, come and take control. Orúkọ Jésù, orúkọ Jésù, Orúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
A gbé ọ ga, gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ tó kọjá láti ṣeré ìsìn báyìí gbẹ̀yìn. A dúpẹ́ torí pé o tún ṣọ́ wa síbí láì lọ́rọ̀, gbọ́ ọpẹ́ wa, Olúwa.
Àmín Jésù.
Ọba àwọn gba yìn wa.
Àmín.
A gbé yín ga torí pé ẹ̀yin Ọlọ́run wa. Ọlọ́run, gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Mo dúpẹ́ nínú ayé gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Mo dúpẹ́ torí pé aburú ò jẹ́ ó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni, pàápàá ẹnikẹ́ni ò jẹ́ ó ṣòfò. Ọlọ́run, gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Mo dúpẹ́, mo yin Ọlọ́run lógo fún wà láàyè rẹ nínú ayé. Ọlọ́run, gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo wá gbàdúrà fún ọ lẹ́nìí, ojú tó fi ń wò mí, ojú yẹn ò ní fọ́.
Àmín Jésù.
Etí tó fi ń gbọ́ mi yẹn kò ní í di.
Àmín.
Pẹ̀lú àṣẹ àti má ilé rẹ kò ní dìbàjẹ́.
Àmín Jésù.
Aburú ò ní wọnú ilé rẹ.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín.
Àmín.
Hallelujah.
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 Yìn bàbá lógo. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Fún àǹfààní àti oore ọ̀fẹ́ tá a rí gbà lónìí.
For the grace and mercy that we received today.
Àwọn kan fẹ́ dọjọ́ òní.
There are many people that want to be alive today, but there is no grace for them.
Kò sóore ọ̀fẹ́ fún wọn. Àwọn tọ́lọ́run dá sí, lọ́kùnrin àbí lóbìnrin, oore ọ̀fẹ́ la rí gbà.
That we God, that God protects, male or female, we receive grace.
Àwọn kan ò róore ọ̀fẹ́ yìí gbà.
There are many people that did not receive such grace.
A ò fi yọ̀ wọ́n.
And we did not mock that we are using it to glorify the Lord.
Bí òṣìpá fi ń gbórúkọ Ọlọ́run ga. Bàbá, màmá, ibikíbi tó bá wà ní wákàtí, ó yẹ kó máa fi ògo fún Ọlọ́run.
Fathers and mothers, wherever you are at this moment, you should glorify the Lord.
Torí pé òun lọ́ba tó tó yìn.
Because it's the one that is worthy to be praised.
Ọba tó tó gbéga ni.
The one that is worthy to be lifted and God will accept our praise.
Ọlọ́run á gbọpẹ́, á gba ìyìn wa. Ibi tá a ti bára wa sọ̀rọ̀ lónìí, òun nínú ìwé orin Dáfídì 27, ẹsẹ̀ 4.
And where we are going to discuss is the book of Psalm, chapter 27, verse 4.
Ibẹ̀ láti fẹ́ sọ̀rọ̀.
Ohun kan ni èmi ń tọrọ ní ọ̀dọ̀ Olúwa, òun náà ni èmi ó máa wá kiri, kí èmi kí ó lè máa gbé inú ilé Olúwa ní ọjọ́ ayé mi gbogbo, kí èmi kí ó lè máa wo ẹwà Olúwa, kí èmi kí ó sì máa finú dídùn wo tẹ́ḿpìlì rẹ̀.
Tẹ́ bá wo ẹsẹ̀ Bíbélì yìí,
If you look at the verse very well,
ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó dára jù.
and the word that was coming out from it is a great
Ó ní ohun kan ni èmi ń tọrọ ní ọ̀dọ̀ Olúwa.
He said, "There is one thing I ask from the Lord, and that I will seek,
Òun náà lèmi yóò máa wá kiri. Òun náà ni èmi yóò máa wá kiri.
and that I will seek, so I may dwell in the house of the Lord in all the days of my life."
Kí èmi kí ó lè máa gbé inú ilé Olúwa ní ọjọ́ ayé mi gbogbo. Kí èmi kó lè máa wo ẹwà Olúwa.
And in order to look at the beauty of the Lord and to inquire in his temple.
Kí èmi kó sì máa ní dúdú nípa nínú tẹ́ḿpìlì. Ẹni tó bá fẹ́ wo, tó bá fẹ́ wá ojú nǹkan, tó ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
And you that you are pleading something from the Lord.
Kí ni nǹkan tó ń tọrọ?
And what are you pleading for?
Òun ni ojú Olúwa.
Is the face of the Lord.
Tó bá ti rí ojú Olúwa, ibẹ̀ ló ti lè gbé ilé Olúwa.
Once you see the face of the Lord, that's where you can live in the house.
Ẹni tí ò rí ojú Olúwa, báwo igbó ò lè gbé bẹ̀ kó rọ̀ ọ́ lọ́rùn.
A person that did not see the face of the Lord, you cannot live there and live Whatever you must be finding is the face of the Lord.
Ohun tó gbọ́dọ̀ máa wá kiri, òun náà ni ojú Olúwa. Ẹ wo ẹsẹ̀ 8.
And look at verse 8.
Nígbà tí ó wí pé, "Ẹ máa wá ojú mi," ọkàn mi wí fún ọ pé, "Ojú rẹ, Olúwa, ni èmi ó máa wá."
Ọlọ́run sọ ń bẹ̀ yẹn pé ẹ máa wá ojú mi.
And the Lord says there that you should look for my face, which means that what we must find is the face of the Lord.
Ohun tó túmọ̀ sí wípé ohun tá a gbọ́dọ̀ máa wá gangan nìyẹn. Ojú Olúwa. Tó bá ti rí ojú Olúwa, ó máa ráàánú gbà.
Once you find the face of the Lord, you will receive mercy.
Tó bá ti rí ojú Olúwa, wàá rí ìrànlọ́wọ́ gbà.
If you see the face of the Lord, you will receive If you see the face of the You that you are looking for and you that you are and you that you will Once you see the face of the Lord, whatever you lay your hands on shall prosper.
Tó bá ti rí ojú Olúwa, ìwọ tó ń wá ọmọ, wàá lọ́mọ. Ìwọ tó bá ti rí ojú Olúwa, ìwọ tó ń wá iṣẹ́, o máa rí iṣẹ́. Tó bá ti rí ojú Olúwa, kò sí ohun tó bá dáwọ́ ló máa yọrí sí rere. Bí àwọn ènìyàn bá ń kọ́lé ní àkọ́tì, bí ìwọ bá ti rí ojú Olúwa, wàá kọ́ yọrí nírọ̀rùn.
And if people are building houses and in and once you see the face of the Lord, and you will build it successfully.
Mo gbàdúrà lénìí, gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi, lórúkọ Jésù Kristi, ẹ máa rí ojú Olúwa.
I pray today, every eye that is watching me and the ear that are listening to me, in the name of Jesus Christ, you will see the face of the Lord.
Ẹ máa rí ojú Olúwa.
You will see the face of the Lord.
Ẹ máa rí ojú Olúwa.
You will see the face of the Lord.
Ìwọ tó ń wá ọmọ, ìwọ tó ń wá iṣẹ́, ìwọ tó ní kóhun tó ń kó fẹ́ ṣe, ojú Olúwa tó yẹ kó o rí, kó o lè fi ráàánú gbà lónìí yìí, o máa rí.
You that you are looking for child, you are looking for job. Whatever that you want to do, the face of God in order for you to receive today, you will see Today, which is the first, which is the first week
Èyí tí ń ṣe ọjọ́ kìíní, èyí tí ń ṣe ọ̀sẹ̀ kìíní nínú oṣù karùn-ún, ó máa rí ojú Olúwa.
in the fifth month, you will see the face of the Lord.
Téèyàn bá ti rójú Olúwa, ohun gbogbo tó bá ti ń ṣe, ó máa bọ́ sí rọrùn.
Once you see the face of the Lord, everything that you do, it will be easy.
Kò ní ní lára.
It will not be hard for someone.
Ẹ wo ọjọ́.
And look at a day.
Ọjọ́ rí ojú Olúwa.
And a day look at the face of the Lord.
Torí wípé ọjọ́ ń yọ nírọ̀rùn, kò ní ọjọ́ lára.
Because a day will come out It's not hard for it.
Ara ojú Olúwa nìyẹn.
And that is the part of the face of In Jesus' name, we all see the face of the Lord.
Lórúkọ Jésù, gbogbo aládé máa rí ojú Olúwa. Tẹ́ bá wo ẹsẹ̀ 9 sí 10, ó sọ̀rọ̀ kan bẹ̀ tí mo fẹ́ kí gbogbo wa wò.
If you look at verse
Ẹsẹ̀ Kẹsàn-án. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lọ́dọ̀ mi. Má ṣe fìbínú ṣá ìránṣẹ́ rẹ tì. Ìwọ ni ó ti ń ṣe ìrànlọ́wọ́ mi. Má fi mí sílẹ̀, bẹ́ẹ̀ ni kí o má ṣe kọ̀ mí, Ọlọ́run ìgbàlà mi. Ẹsẹ̀ kẹwàá. Nígbà tí bàbá àti ìyá mi bá kọ̀ mí sílẹ̀, nígbà náà ni Olúwa yóò tẹ̀wọ́ gbà mí.
Bàbá, màmá, Ẹ tú ẹsẹ̀ kẹsàn-án yẹn kà fún mi.
Fathers and mothers.
Má ṣe pa ojú rẹ mọ́ kúrò
Ẹ gbọ́n tẹ́sẹ̀ kẹsàn-án yẹn sọ.
Look at what the verse 9 says.
Má pa ojú rẹ mọ́ kúrò lọ́dọ̀ mi, Olúwa.
Do not hide your face away from me.
Má ṣe fi ìbínú ṣá ìránṣẹ́ rẹ tì.
Má tọ́lọ́ ẹni tọ́lọ́run bá ti pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀,
And the person that God hide his face away from, that's a great trouble.
wàhálà dé nù. Gbogbo wọn tí wọ́n ń wò mí lọ́wọ́lọ́wọ́ àbí tó ń gbọ́ mi lọ́wọ́, Ọlọ́run ò ní pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ rẹ̀.
You that you are watching me right now, or maybe you are listening to me. God will not hide his face away from you.
Torí tọ́lọ́run bá ti kojú ẹ̀ mọ́, a máa ṣọ́ ẹ.
Because if God did not hide you'll be watching you.
Aṣọ aládé ààbò lórí ẹ, kò ní fi ọ́ sílẹ̀.
And he will be monitoring you. He will not leave you.
Lórúkọ Jésù, ọ̀run ò ní pa ojú rẹ̀ mọ́.
In Jesus' name, the Lord will not hide his face away from you.
Torí tó yẹ kó kọ́kọ́ wá lẹ́nu, òun ni ojú Olúwa.
Because what is supposed to find today is the face of the Lord.
Tó bá ti rí ojú Olúwa, o ti ró gbogbo, o máa lówó lọ́wọ́, wàá bímọ.
Once you find his face, you have seen everything. You will be rich. You will give birth.
Ẹni tó bá rójú Olúwa gangan, irú wọn gangan gangan ló ń ṣe kí ni, ló ń ṣàṣeyọrí láyé.
The person that see the face of the Lord, and such person will be successful.
Ẹni tó bá rí ojú Olúwa, òun ni ò ní pàdánù ilé ológo, ló lè fi ìbọn ilé ológo ṣe bùgbé.
A person that see the face of the Lord, that they will not lose the kingdom of God, that they will inherit the kingdom of God.
Bàbá, màmá, ojú Olúwa yẹn gangan ló yẹ ká kọ́kọ́ wá.
Fathers and mothers, the face of the Lord that we're supposed to find.
Ẹ wo ẹsẹ̀ 13 dé 14.
Ṣùgbọ́n èmi gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
Èmi gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
I believe that I will see the goodness of the Lord.
14. Dúró de Olúwa, kí o sì tújú ká, yóò sì mú ọ ní àyà le. Mo ní, dúró de Olúwa.
Bàbá, màmá, ẹ gbọ́ ni, dúró de Olúwa.
Fathers and mothers, listen. Wait for the Lord.
Tó bá ti dúró de Olúwa, tó wá ojú ẹ̀, tó dẹ̀ dúró dè, ohun gbogbo tó bá máa ṣe, ìrọ̀rùn ló máa bọ́ sí.
Once you wait for the Lord and you look for his face and you wait for him, everything that you want to do, it will be easy.
Ẹ wo Sólómọ́nù nígbà tó jọba, ohun tó kọ́kọ́ wá, òun ni ojú Olúwa.
And look at Solomon. And when he became a king, the first thing that he seek for is the face of the Lord.
Nígbà tó kọ́kọ́ máa béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, ọgbọ́n láti ṣàkóso gẹ́gẹ́ bí olórí, òun ni ó wá nípasẹ̀ rẹ̀.
And when he wants to request something from God, he find the wisdom in order to rule as a leader. That was the first thing. Through that, everything all that God granted to him, fathers and mothers.
Gbogbo nǹkan tó kù ni Ọlọ́run fi fún. Bàbá, màmá, Mo gbà á lórúkọ tí Ọlọ́run.
I plead in the name of the Lord.
Ẹ jẹ́ ká wá ojú Olúwa.
Let us look for the face of the Lord.
Ẹ jẹ́ ká wá ojú Olúwa.
Let us find the face of the Lord.
Ojú Olúwa gangan la fi lè ráàánú gbà o.
The face of the Lord that we can receive mercy.
Ó ní ohun kan ni èmi ń tọrọ lọ́dọ̀ rẹ.
He said, "There is one thing I desire from you that I will look after."
Òun náà ni èmi yóò máa wá kiri. Kí nìkan òun?
And what is that thing?
Ojú Olúwa ni.
Is the face of the Lord.
Bàbá, màmá tó ń gbọ́ mi lẹ́ni, ojú Olúwa ni ká kọ́kọ́ wá o.
Fathers and mothers that you're listening to me today, you should look for the face of the Lord and we will receive mercy.
A ó sì ra àánú gbà. Ìrànlọ́wọ́ Ọlọ́run yóò dìde sí wa.
The help of God will come to us.
Wọ́n á gbàdúrà fún gbogbo orúkọ tó wò mí lẹ́yìn.
I pray for individually that are watching me today.
Orúkọ Jésù Kristi.
In Jesus' name, the face of the Lord will come for you.
Ojú Olúwa wá ayé rẹ rí. Ojú Olúwa wá ayé rẹ rí.
The face of the Lord will look.
Ó ní nígbà tí mo wò ó fín, nǹkan kan ló ṣẹlẹ̀.
He said, "When I gave it a close there is one thing that happens there.
Èèyàn wọn pa obìnrin onípanṣágà méjì kan wà.
And there was a two adulterous women.
Wọ́n bí ọmọ.
They gave birth.
Àsìkò tó bímọ yìí, oníkálukú dánmọ́ ẹ̀ mọ̀.
And the time that they gave birth, and individually know their children, but there is one thing that happened.
Ṣùgbọ́n kankan wá ṣẹlẹ̀ o. Ìkan dé, ó ń sùn.
And one sleep.
Ó sùn pa ọmọ ẹ̀.
And she slept, she lay over her child, and the other one slept.
Ìkan sùn. Kò mọ̀gbà tó gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́.
And she did not know when they took away her child.
Èyí tó sùn pa ọmọ yẹn, ó gbé ó gbé ọmọ ẹni tí ó sùn tí ó mọ̀gbà tó gbé, ó gbé kúrò lẹ́gbẹ̀ẹ́, ó gbé ìjọba.
And the one that lay over her child. And she take the life child to her side.
Ọ̀rọ̀ ìwá ní bí àríyànjiyàn.
And this word was like argument between the two.
Àwọn lọ bá ọba Sólómọ́nì.
And then I see that the dead child is not mine.
Mo rí pé òkú ọmọ kì í ṣe tèmi. Bàbá, màmá, gbogbo èèyàn tó wò mí lẹ́nu, mo fẹ́ kó o mọ̀ pé nígbà tó wò ó fín, mo rí pé COVID-19 ò ní bá a lọ.
Fathers and mothers, everyone that is watching me, I want you to know that when you look at it closely, I see that this COVID-19, you will not be infected, and it will not come to your house.
O kò ní yálé rẹ. O ò ní ṣàìsàn.
You will not be sick.
Àìsàn COVID-19 kò ní wá, kò ní yanu ilé ẹ̀, kò ní yanu iṣẹ́ rẹ.
And this sickness of COVID-19 will not locate you and God lives and his God mercy will manifest in your life and the life have meaning.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ bẹ, àánú á fọhùn láyé rẹ. Ayé rẹ ó sì nítumọ̀. Gbogbo orí tó ń gbọ́ mi lẹ́nu.
Individually that is watching me today.
Bíbọ̀ Jésù ẹlẹ́ẹ̀kejì súnmọ́ Fàyè rẹ fún Jésù.
And the second coming of Jesus is coming near. Give your life to Jesus and shall be well with you.
Yóò sì dára fún wa. Àlàáfíà.